Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lè fọ́ sí ẹ bẹ́ẹ̀ sí ẹ̀mí Ọlọ́run náà lè gbé ẹ òkú sọ pé ohun tó ṣe ó ṣe ìtẹ́wọ́gbà bọ́dà bí ìbéèrè. That is for Cornelius, ẹni tí Ọlọ́run fẹ́, àyànfẹ́ kan ni. Ó wá mú mi rántí ìtàn ọdẹ kan. Ó jẹ́ ẹni tó máa ń dẹ̀gbẹ́ dáadáa, ó dẹ̀ máa ń lọ sínú igbó láti ṣe ọdẹ. Ó ń perin, ó ń pẹfọ̀n, kò sí ẹranko tí ò kí ń pa. Ṣùgbọ́n ní àkókò yìí, ìránṣẹ́ yìí lọ sínú igbó láti ṣe bó ṣe máa ń ṣe, láti lọ ṣe ọdẹ. Nínú ibi tó wà, ó bá rí ọmọ kìnìún kan, ó bá gbé ọmọ kìnìún wálé. Bí ẹni ṣe ń dẹ̀gbẹ́, ó máa ń ní àwọn oore ọ̀fẹ́ yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ̀sìn tó ń sìn nílé. Nígbà tó bá dẹ̀gbẹ́ lọ, bóyá kò tiẹ̀ rí èyí tó wù ú, tó bá tún padà sílé, á wo ẹran tó wù ú láti pa. Ọlọ́run mọ̀ọ́mọ̀ bless ẹ̀ nípa ọdẹ tó ń ṣe. Ó ti gbé ọmọ kìnìún kékeré, wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ni. Ṣe mọ̀ pé kìnìún kò ń ṣe ẹranko tíyàn kàn lè dédé kì mọ́lẹ̀ kó sọ pé òun gbé wálé, ṣùgbọ́n torí pé ó jẹ́ newborn baby, ọdẹ yìí bá gbé, ó gbé wálé. Nígbà tó gbé délé, ó ti bá ọ̀pọ̀lọpọ̀ ẹranko ńlẹ̀ tí wọ́n pọ̀. Ó dẹ̀ gbé ọmọ kìnìún yìí, ó gbé sáàrin ẹranko yẹn, ó dẹ̀ fún wọn lóúnjẹ. Kò tọ́jọ́, kò tóṣù, ọmọ kìnìún yìí ti dàgbà, ó ti ń darapọ̀ mọ́ àwọn ẹranko yòókù láti máa bá wọn jáde. Wọ́n máa ń dá ọ̀wọ́ lọ sí odò láti lọ mumi. Kò sí bí wọ́n ṣe fún àwọn ẹran yìí lóúnjẹ tó, wọ́n máa ń dá ìgbà kan. Bóyá mi kan náà ló máa sọ fún ẹ pé ká lọ mu omi. So wọ́n á lọ sí etí odò, wọ́n á lọ mumi. Ọkàn ọlọ́dẹ balẹ̀ débi pé ó mọ̀ pé tí àwọn ẹran bá ti kóra wọn jọ in team, wọ́n ti dá wọn mọ̀, wọ́n ń lọ lọ́wọ̀ọ̀wọ́ láti lọ mumi létí odò. Ó wá di ọjọ́ yìí, bí wọ́n ṣe dé tí odò, kìnìún bá bú ramúramù. Ohun tí kìnìún pọ̀ báyìí, gbogbo ẹranko ìgbẹ́ wọn bá fọ́ká eré, ẹni orí yọ ó dilé. Àti kìnìún àti ewúrẹ́ àti àgùntàn tí ọlọ́dẹ ń sìn, gbogbo wọn sá kúrò létí odò. Eré àsáfatí ni o, torí ẹni ẹranko tí kìnìún bá mú, ó di ẹran tí wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. So bí wọ́n ṣe kóra wọn délé, ìbẹ̀rùbojo ọlọ́dẹ rí àwọn ẹranko ìgbà kí ló fa gìrìgìrì fáwọn ẹran. Ṣùgbọ́n kìnìún tó wà láàrin àwọn ẹran yìí, eré tí àgùntàn sá lòun náà sá, eré yẹn pọ̀ jù. Ṣùgbọ́n kìnìún yìí wá ronú jọ́ kan pé, ẹranko tó ń lé wọn yìí, nígbà tó ń dé etí odò, kò sí ìyàtọ̀ láàrin wọn àti ẹranko tó ń lé wọn yìí o, torí odò ó dàbí mirror ni, bí glass yẹn lè fi wojú. So kìnìún kékeré yìí ó ti ń rí ara ẹ̀ pé ah, ẹni tó ń lé wọn yìí, wọ́n tún lọ sí odò míì. Kìnìún tún búramúramù kéré o, àti ẹranko ẹ̀fà òdìlé.
Ṣùgbọ́n ọjọ́ kan ni kìnìún wá ronú pé ẹni tó ń lé wọn yìí, ó jọ òun dáadáa. Nígbà tó máa jẹ lẹ́ẹ̀kẹta, wọ́n ṣe dé tí odò, kìnìún tún bú ramúramù, mo dé o. Ní àkókò yẹn, kìnìún ò bá lọ, ó bá ń wo kìnìún ńlá. Kìnìún náà wá ń wò pé ah ah, wọ́n bá fìrù yọra wọn, ṣùgbọ́n àgùntàn, ewúrẹ́ tó ń bẹ nínú ẹ̀ eré. Bí kìnìún ṣe dúró nìyẹn. Kìnìún méjì wá ríra wọn, wọ́n fìrù yọra wọn. Ah ah, àṣé irú ẹranko yìí lòun, àṣé kìnìún lòun. Ó rìn bí ẹni tán lọ fi jọba ni, òun ò bá wọn sáré rárá torí pé kì í ṣara wọn. Ṣùgbọ́n ọlọ́dẹ ló dà wọ́n pọ̀. Ọlọ́dẹ tó dà wọ́n pọ̀ ni ò sọ fún wípé kìnìún ní ìwọ o, àwọn ewúrẹ́ rèé o, àgùntàn rèé o, kò ṣe àlàyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìjọ tí kìnìún ti dára ẹ̀ mọ̀ pé áá, àṣé wọn ò kì í ṣara wọn, ìjọ yẹn ní ayé ẹ ti yàtọ̀ sí gbogbo àwọn ẹranko yòókù. Bóyá ìwọ náà mọ̀ pé o ò dẹ̀ kì í ṣara wọn o, ṣùgbọ́n torí pé Justice for Mohbad ó kó ọ̀pọ̀lọpọ̀ pọ̀, ẹlòmíì ò mọrú èèyàn tó ń jẹ́, ṣùgbọ́n ní àkókò yìí ó yẹ kó lè wòra ẹ pé irú ènìyàn wo ni wọ́n jẹ́. Ṣé àgùntàn ni àbí ewúrẹ́? Tó bá lè dictate ara ẹ̀, wàá mọ irú èèyàn tó jẹ́. Tí Ọlọ́run bá lè rí Kọ̀nílíù, á ọ̀rẹ́ rẹ, àdúrà rẹ, ìfọkànsìn rẹ, ó ṣe ìtẹ́wọ́gbà, akọsí bẹ́ẹ̀ ni. So mo gbà á ní àdúrà, gbogbo participation ẹ nínú Justice for Mohbad, èmi gbàdúrà pé ọwọ́ Ọlọ́run, ẹwà Ọlọ́run á bú jáde nínú ayé ẹ̀ tí wàá fi mọ̀ wípé gbogbo ohun tó ṣe ò ṣe lásán. Ṣùgbọ́n má darapọ̀ mọ́ wọn torí pé ẹ kì í ṣe kan náà, ẹ yàtọ̀ síra wọn. Justice lè pa wá pọ̀, ṣùgbọ́n you are a different person. Tó bá mọra ẹ bẹ́ẹ̀, o mọ irú ẹ̀mí tó wà nínú ẹ̀, wàá ti mọ̀ pé a yàtọ̀ síra wọn. Àgùntàn wà, ewúrẹ́ wà o, lion náà wà, wọn ń ṣẹgbẹ́ rárá, ó jura wọn lọ. Ìyẹn ní ti ìṣíniníyè tí mo máa ń nífẹ̀ẹ́ láti bá wa sọ ká tó lọ sínú Justice for Mohbad. And before question, èmi á give explanation lórí àwọn nǹkan kan tí mo rí pé ó wà very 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 important, tí mo dẹ̀ ready láti dáhùn ìbéèrè ẹ. Àkọ́kọ́, mo sọ àwọn ọ̀rọ̀ kan síta kí àwọn tí ó jẹ́ olùtẹ̀lé Justice for Mohbad kí wọ́n sọ̀rọ̀ lé lórí. Mo ń sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà. Now, nínú ìdáhùn sí tí àwọn èèyàn tẹ̀ ránṣẹ́, ó ti clear, a dẹ̀ ti rí àlà yẹn, ó ti fi oko ọ̀lẹ hàn. Èmi ń ṣèlérí fún gbogbo yín pé a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, ó dẹ̀ máa yọrí sí bí gbogbo wa ṣe ń fẹ́. Ìyẹn bẹ́ẹ̀. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa interest àwọn kan tí wọ́n hold coroner, bóyá Lawyer Smith and some others pé wọ́n petition coroner. Èmi sọ fún yín, after èní yìí, mo ní láti lọ bá SAN Shittu, wọ́n máa write Gbogbo ibi tó yẹ kán right láti ṣí coroner padà, because mi ò mọ interest tí àwọn kan lè ní tó lè ju ti bàbá ọmọ yìí. Èmi mo dẹ̀ bí, so mi ò mọ interest tí ẹnìkankan lè ní. Interest wọn máa tẹ̀lé tèmi ni. Wọ́n gbọ́dọ̀ ṣí coroner padà. Wọn ò lè fi tiwọn disturb justice tá a wà fún Mohbad. Ìgbésẹ̀ máa wà lórí ẹ̀. Ọdún yìí lọ sópin, àwọn kan tí mi ò fẹ́ gbé di ọdún tó ń bọ̀ nìyẹn. Ìfi dá yín lójú pé ìgbésẹ̀ ó máa wà lórí ẹ̀. Now, àwọn ènìyàn ti wà weak lórí toxicology and pathology pé ah, gẹ́gẹ́ bí bàbá, at least ó yẹ kí n ti ní result dání. Mo kí i pé ẹ kú àkíyèsí, ẹ dẹ̀ ṣe gan. Mo gbé ìgbésẹ̀, mo pe pathologist, mo dẹ̀ pe àwọn tí wọ́n mú tí a jọ mọ̀ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, èmi ni mo gbéṣẹ́ fún yín, mo need the copy result ohun tí ẹ ṣe jáde, torí pé èmi mo gbéṣẹ́ fún yín, èmi mo dẹ̀ fún yín lówó. Gbogbo àwọn ọmọ tí ó ń tẹ̀lé mi ló ń béèrè pé ah, ó yẹ kí n ti gba result yìí, ṣùgbọ́n ìdáhùn tí pathologist yẹn fún mi rè, tí mo lè fẹ́ kí ìwọ náà kẹ̀tẹ́ ti inú lẹ̀ kájọ gbọ́ gẹ́gẹ́ bí ẹni tó lóye. Pathology yẹn wá sọ fún mi pé àwọn tó ṣe toxicology pathology yẹn, ó ní wọ́n sọ fún mi pé ohun tí mo béèrè pé kò ń ṣe ohun tó le, ohun tó yẹ kí òun ti present fún mi ni, pé ṣùgbọ́n lóòótọ́ èmi mo fún un lówó, ṣùgbọ́n ilé ẹjọ́ ló fún wọn ní ọ̀dà láti pé kí wọ́n lọ ṣe pé now tóun bá ní kóun fún mi ní result kí n bò ó kẹ́lẹ́, kóun wá wọnú court, kán máa béèrè lọ́wọ́ òun pé ṣé bíi ni wọ́n ti gbọ́ result yìí, kóun dẹ̀ ti fún mi ní result yẹn, kóun ṣe wàá máa sọ pé ẹnìkan kan ò tí ì gbọ́, ẹ̀rí ọkàn kò ní lè jẹ́ kóun sọ. So therefore, tí a bá ti ṣí coroner, èmi fi dá yín lójú pé àwọn tó ṣe pathology and toxicology, wọ́n máa present láti fún wa ní result. Result ti wà tí mo dẹ̀ gbàgbọ́ nínú ẹni tó ṣe é, tó ló fi yé mi wípé even àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn papọ̀, pé kò sí ẹ̀dá alààyè kan tó mọ result yẹn yàtọ̀ sí òun nìkan. Bó ṣe wà delicate tó. So tẹ́ bá wá ń gbọ́n bì kan tó sọ pé wọ́n ti ń give result, wọ́n ti ń sọ pé ẹ gbà wípé irọ́ ni wọ́n pa, kò sóhun tó jọ àtọ̀. Ó tún fi Ọlọ́run búra fún mi pé kò sóhun tó jọ o, kò sẹ́ni tó ní result lọ́wọ́ o, kí gbogbo wa ń kọ́ ká fi ọkàn balẹ̀. Lórí ọ̀rọ̀ yìí, jẹ́ kí n mọ̀ wípé èèrà kan wà, jẹ́ ká sọ pé gbogbo èèrà, sọ pé gbogbo èèrà ẹ báyìí kí kankan kó distract wa ní gbogbo àwọn táwọn wá justice fún Mohbad. Tí bàtà bá ti ń dún ládùújù, ó ṣe tán tó fẹ́ ya. Yes, mo sọ, mo nígbàgbọ́ pé a máa rí justice. Ẹ̀mí tó wà nínú mi sọ fún mi pé a máa rí justice yẹn, ó kù díẹ̀. So ìyẹn nípa ti pathology and toxicology. Ó tó di pé ìbéèrè bẹ́ẹ̀ sì ń wáyé, DNA.
In me, bí mo ṣe ń rò ó gẹ́gẹ́ bí bàbá ọmọ yìí, mo fi ń dá gbogbo yín lójú pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ DNA. Torí tí nǹkan kan bá ń rú mi lójú, mo gbọ́dọ̀ jẹ́ kó rí pé lọ́wọ́ tí mo wà yìí, mo dẹ̀ lajúlẹ̀. Lọ́wọ́ yìí, mo fẹ́ pe Sanshitu wọlé sí ọ̀rọ̀ DNA. Bóyá wọ́n mú láti bẹ̀rẹ̀ ní o, bóyá wọ́n mú níbi tó dé ní o, iṣẹ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Tí ò bá sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́ o. Ìyẹn ní ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ DNA bó ṣe máa jẹ́ nìyẹn. Now, nípa accountability lórí ọ̀rọ̀ owó, it's a good idea gbogbo yín mú wá nínú àwọn comment ẹ lọ gbà kò tí ẹ ní ìdìmọ̀ ẹ kò sí nǹkan tó tí a bá ń yan ẹ̀pà fún afọ́jú, a máa ń súfèé ni. Ọ̀rọ̀ yìí dàbí òwe torí pé kì í ṣe gbogbo èèyàn náà ni ó jẹ́ ọmọ Yorùbá tó lè túmọ̀ òwe yẹn dáadáa. Ohun tí mo mean by that ni pé ohun tí ojú ìwọ ò tó, tí o ò rí, I need àti give bank. Mo ti gba statement, ṣùgbọ́n lórí statement yẹn a ti ń ṣiṣẹ́ lé lórí kí gbogbo ẹ̀ kó lè wà pure. Ok, iye báyìí ni SAN báyìí gbà, iye báyìí ni publicity gbà. So ó wá kó àwọn kankan bíi méjì láti recollect pé, ah, èló la fún ẹni, èló la fún ẹni. So tí gbogbo kìíní yẹn bá ti gather together, ìṣẹ̀lẹ̀ fún ẹnìkan, bóyá ó máa place ẹ ní o, bóyá máa kà á fún yín náà ní o, kó lè yí ọ̀pọ̀lọpọ̀ tí mo dẹ̀ lè fún yín ní little nínú gbogbo ohun tí ó wọlé sí Access account. Èmi fi ọgbọ́n orí ṣírò ẹ̀ pé, ah, maximum tó sì wọlé sí rí, bóyá anything tó bá ti wọ bank, document ti wà fún. Now, nígbà tí mo gba statement of account, gbogbo owó tó ti wọlé sí àkáǹtì yẹn rí, tó ti wọlé sí àkáǹtì yẹn rí, it's ₦18 million. Hello, 18 ló ti wọlé síbẹ̀ tí mo dẹ̀ ń sọ fún yín sìn pé SAN Shittu, ₦10 million mo fún wọn. Now, the other lawyer, at least ó máa ní iye tí mo fún wọn. Òun náà mo fẹ́ kà sí ní pé tí màá sọ, tí ó sì pé bóyá lọ́ọ̀yà kan wá sọ pé, ah, òun ò gbà tó bẹ́ẹ̀ o, òun ò gbà tó bẹ́ẹ̀ o. So mo gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ó tó mi dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tí mo dẹ̀ rí pé iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ tó dáa ni, ṣùgbọ́n àwọn kankan wà ń bẹ̀ tí ò jẹ́ kí inú mi dùn. Ìkíní, wọ́n ní ìwádìí tí àwọn wá, wọ́n ní ó yàtọ̀ sí ikú tó pa Mohbad. Aráfá ni Fátìmọ́ wà. Àwọn tó sọ pé àwọn ní síkìtì ikú tó pa Mohbad, ara kan náà ló yẹ kí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ká lè wá ikú tó pọ̀ ọmọ yìí. Wọ́n ní ó yàtọ̀ síra wọn, wọ́n ní ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ ní tí àwọn ń ṣe. Ó dẹ̀ ní òkè ọmọ tó wà ní sẹ́ẹ̀ lọ́dún ọkọ̀ bá mú wá. Ọmọ dẹ̀ rí mi, ó lóun mọ̀ mí. Ṣé ìwọ rèé? Ó lóun ni. Ok, kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́? Ó dẹ̀ sọ, ó ní lóòótọ́ mò ń bá Yomi Fábíyì sọ̀rọ̀, ó lóun mò ń bá sọ̀rọ̀ pé kì í ṣe àdúrà. Kí ló ní tó fi ṣe bẹ́ẹ̀?
Ó dorí kodò, kò ní answer fún un. Lọ́ọ̀yà mi wà pẹ̀lú mi, Yomi Fábíyì wà ń bẹ̀. Ohun tó sọ lójú gbogbo wa nìyẹn. Now, tí a bá sọ̀rọ̀ nípa 3 seconds video, mo gbọ́ ni, èmi ò gbà torí pé mi ò tí ì rí. Now, níbi tí justice dé yìí, mi ò fẹ́ kí ẹnìkan náà ní evidence kan òun hide ẹ̀. Ìyẹn ò ṣiṣẹ́ o. Evidence tó bá ní tó lè fún lọ́ọ̀yà mi, tó lè pè mí, ẹlòmíà sọ pé bàbá ò fẹ́ justice, bàbá ò fẹ́ justice, kóró gbá lẹ́nu ẹni tó bá sọ bẹ́ẹ̀. Ok, kí ni mo wá ń fẹ́ jàre? So bí ìrìnàjò mi ṣe rí nìyẹn. Ẹnikẹ́ni tí ó bá ṣí mọ́ lọ́wọ́, kó fi mú dánrin ìjọba o. Ní ìtọ́jú bá ti rí pé ẹ ọmọ mi náà dárúkọ ẹ wá débẹ̀, ó wá ń cover ẹ̀, ó ní ọmọ ní òní ṣèdí bẹ̀bẹ̀ káfíìdì sí. Yes, ó lè sọ bẹ́ẹ̀. Ǹjẹ́ mọ̀ pé tá a bá wá justice títí, tá a bá ti rí díẹ̀, ẹbí mi ṣì máa retain as ẹbí mi. Ṣùgbọ́n mo fi gbogbo ohun tí mo ní búra fún yín pé nínú ìgbójẹ́ ìyá mi tó ti kú gan lọ́nà lọ́wọ́ nínú ikú Mohbad, kó jìyà ẹ̀kọ́ tó lọ. Kò sí ìgbà ní àkókò tí mo wà yìí gan, ó jẹ́ àkókò tí mo bí fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi yẹn. Ọmọ mẹ́ta mo bí ní ọjọ́ kan náà on the third. Ní àkókò tí mo wà yìí, mo tún fìlì ẹ̀ bíi pé ó tún ṣẹ̀kú ni. So kí èèpá sọ pé òun ní evidence dání, ẹ àdúrà ta fóònù gbà tó wá ta fóònù, so ó ní evidence yẹn dání, ẹ̀gbọ́n ẹ̀ kú, ó dẹ̀ mú dání. Ẹnìkan wá ṣe wàá fẹ́ lọ fi gbọ́ owó, fẹ́ fi gba lásán, ẹ wá ní kínú mi dùn sí. Ẹni tó bá ní evidence tí ò gbé jáde, níbi tó bá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ gan ní apààyàn, because kì í ṣe gbogbo nǹkan lógún máa ń pààyàn àbí kinní kan. Àìní justice gan ó lè pààyàn. Ẹlòmíín kan wò mí báyìí pé, ah, bàbá ti move on, bàbá ti ń ṣe gbá. Àìrí justice ó lè pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe ogun, kì í ṣe ebi nìkan ló ń pààyàn o. Àìrí justice gan ó lè pààyàn. Pẹ̀lú ayé wo rèé? Pẹ̀lú ayé wo ló ń wà yìí? So mo rọ̀ wá, èmi o, mi ò ní fọwọ́ bù nǹkan kan nípa ọ̀rọ̀ justice for Mohbad. Anything tó bá ṣí mọ́, ẹ jẹ́ kó face penalty ẹ̀. Kò dẹ̀ síbi tán lè sọ pé justice yẹn wà, àjọ máa wá débẹ̀ ni. Ẹ jẹ́ n dúró báyìí.
Away. He actually stayed, and other animals ran away. And he confronted the big animal, and he saw that they were just playing together. And at that point in time, the baby lion now knew who it was. So the blessing from that place is that do you actually know who you are? Sometimes you don't have to join yourself with some people in this justice for Mohbad. You just have to do your thing. And linking back to the first story, can everything that you are doing in this justice for Mohbad, can you boast of it in the front of God that you are doing the right thing, that you are doing the right thing? Thank you so much. Then that was the story. Now, let's now go to some of the things Baba highlighted. He talked on different subjects. Now, the first subject Baba spoke about after the story is the subject of Barrister Odumosu. Baba said he brought out a particular video, the one every one of us saw, where he said people should vote, people should say their mind concerning the barrister. And he said from what he saw in the comment section, he saw that a larger portion of the people requested that they should change or they should let go the man and give the job to another person. He now said right from there he has already started working, and everything that everybody said in the comment section, those that carry the larger portion of the vote, he said everything is going to be answered and it's going to be done the way people want it.
And then when I say it's going to be done the way people want it, you know what that means. It means that the request by the people, by the public, by the people who are seeking justice for Mohbad genuinely, the request has been granted, and they are working effortlessly on it. Now he also talked about the Bankole and Smith. You recall that the inquest is currently on hold. That is because the Bankole and Smith petition the Lagos State and the magistrate should be, and that's the reason why the inquest is currently on hold. But Baba is telling us now that he's going to put a call through to SAN Shittu, and action is going to be taken. SAN is going to take the necessary steps and write to the necessary quarters to make sure that coroner is reopened. He said this is one of the things he doesn't want to carry to next year. He said he doesn't want to carry this particular issue of inquest on hold. He doesn't want to carry it to next year. He said he's going to put a call through to SAN Shittu, and SAN Shittu will write to the necessary quarters to make sure that the coroner is reopened, because they cannot love Mohbad. Those who said they have interest in this case, those who said they have interest in this case, those who said they have interest in this case, sorry, cannot have more interest than him who is the father, and they cannot use their own interest to disrupt the coroner inquest that is currently going on. That is not possible. He is the father of the child. He wants the coroner inquest back on from now, and he's going to get in touch with SAN Shittu, and they're going to get the inquest back. And why they go and treat their own issue somewhere else, but the inquest must be back. Thank you. Also, he said, yeah, he actually spoke on the subject of the toxicology and the autopsy result. He also heard from the general public. One thing you cannot take away from Baba Mohbad is that he listens to the general public. He hears the outcry of the general public. So when people advise him that he needs to have the result of the toxicology and the autopsy before it is being read in the court, he actually contacted the person, that will be the pathologist who is actually in charge of the toxicology and the autopsy, and the pathologist told him that it's actually the court that gave the order for the test to be carried out. So the pathologist said it is going to be read first in the court, that it's going to be read first in the court. He doesn't want a situation, quoting the pathologist now, he doesn't want a situation whereby when he appears in the court and the court asks request from him or asks him, "Is this the first place this thing is going to be read?" He doesn't want to go there and lie. But Baba said, and I quote, that the man promised that nobody, not even the people that they did it together, has seen the result. He promised Baba, and that is the same word that Baba gave to Baba is relating to us in the public now. The man said, and I quote, according to Baba, even the people that they did the subject or they did the test together, they've not seen the results. So Baba said, and I quote, "If you hear anybody outside saying they have seen the result, that is not true. That is not true." And the pathologist said it will be read when the court is open. And another one, Baba said, and I quote, that the subject of the DNA, we're going to resume back the subject, the DNA. And at this junction, the only difference is that SAN Shittu will be taking over the DNA. SAN Shittu will be taking over the DNA. Whether it's going to continue with the previous one or it's going to start afresh, the information Baba is giving out now is that SAN Shittu will be taking over the DNA. And on that is that about that. On the subject of accountability, Baba said, though he has seen from most people in the public now saying it is not needed again, and some people are saying it's needed. He said, since he has promised the general public that he's going to bring out the statement of the account and is going to be presented to everybody, he said he's standing on his word. Despite the fact that some people are saying it's not needed again, he is insisting that he is going to do the accountability just the same way.